Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Ṣùgbọ́n mo ní òye nípa pàtàkì tó ó jẹ́ jíjagun nípa ti ẹ̀mí. Ó jẹ́ jíjagun nípa ti ẹ̀mí tí ó ga jùlọ tí ẹ lè ṣe. Tí ẹ bá ní ìrìn ìfẹ́ tí ó le gidi, mo rò pé ó kàn máa ń sọ èṣù di aláìlágbára ni. Nǹkan tó kàn tó ṣe pàtàkì nípa ọ̀rọ̀ ìfẹ́ yìí ni wípé ẹ ní láti kọ́ bí ẹ ṣe lè nífẹ̀ẹ́ ara yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò tiẹ̀ fẹ́ràn ara wọn kí á tó wá sọ nínífẹ̀ẹ́ ara wọn. Tọ́ni, mi ò fẹ́ràn kíní yìí nípa ara mi, mi ò fẹ́ràn kíní yẹn nípa ara mi. Mi ò fẹ́ràn eléyìí nípa ara mi, mi ò fẹ́ràn ìyẹn nípa ara mi. Ẹ kí ló dé tí ẹ ò kàn tẹ́wọ́ gba gbogbo nǹkan nípa yín lónìí? Gẹ́gẹ́ bí mo ṣe wà fún nǹkan tí ó fẹ́ kí n ṣe, mi ò sì ní láti tọrọ ìdáríjì fún un. Bẹ́ẹ̀ sì ni ẹ̀yin náà pẹ̀lú. Àmín. Báyìí kì í ṣe pé mò ń gbìyànjú láti sọ pé kí á má dàgbà. Mi ò mọ máa ń kẹ́kọ̀ọ́ nípa ìfẹ́ nínú èso ti ẹ̀mí ní gbogbo ìgbà. Ó sì máa ń dùn mí tí mo bá ní ìmọ̀lára wípé mi ò ṣe oore fún ẹnìkan, nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa kọ́ nìyẹn. Ṣùgbọ́n mo kàn sọ̀rọ̀ nípa wípé ẹ dẹ́kun gbígbìyànjú láti jẹ́ nǹkan tí ẹ ò jẹ́. Ẹ dẹ́kun gbígbìyànjú láti dàbí ẹlòmíràn ti ní bí àwòkọ́ṣe tí ẹ rò pé ó yẹ kí ẹ dàbí rẹ̀. Bóyá ẹ lè kó àwọn nǹkan kan láti ọ̀dọ̀ wọn gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ṣùgbọ́n ẹ ò lè di àwọn o. A ti lẹ̀ yín pọ̀ mọ́ ara yín. Mo ní a ti lẹ̀ yín pọ̀ mọ́ ara yín. Ẹ jẹ́ yá fẹ́ràn ara yín torí pé gbogbo yín rèé níbẹ̀ o. Ṣé ẹ mọ̀ nǹkan ó ń ba ẹni lẹ́rù láti rò wípé mi ò ní láéláé fún ìṣẹ́jú àáyá kan ní gbogbo ayé mi kúrò lọ́dọ̀ ara mi. Ìyẹn ń bani lẹ́rù jọjọ o. Torí náà mo pàpà pinnu wípé àní mi ò tiẹ̀ kí ń gbádùn lílo wákàtí kan pẹ̀lú ẹnìkan tí mi ò fẹ́ràn. Ọjọ́ ayé yín pẹ̀lú ẹnìkan tí ẹ ò fẹ́ràn jẹ́ àlá burúkú lóòótọ́. Nítorí náà mo dá a lábàá pé kí ẹ ṣe ìpinnu ní òní láti gba kámú pẹ̀lú ara yín. Ẹ tẹ́wọ́ gba irú ẹni tí ẹ jẹ́ nínú Kristi kí ẹ sì ní mo nífẹ̀ẹ́ rẹ̀, mo nífẹ̀ẹ́ gbogbo rẹ̀. Mo sì ń pè mọ́ láti sọ ọ́ jáde sókè fún ìgbà 4 sí 5 pé mo nífẹ̀ẹ́ ara mi. Ẹ ò ní láti sọ ọ́ sí ẹnìkan, ṣùgbọ́n láàárín ẹ̀yin àti Ọlọ́run nìkan. Ó lè má ṣiṣẹ́ dáadáa tó tí ẹ bá lọ síbi iṣẹ́ tí ẹ sì sọ pé mo nífẹ̀ẹ́ ara mi, mo nífẹ̀ẹ́ ara mi. Ẹ ò kàn mọ nǹkan tí ó jẹ́, ó jẹ́ nípa fífún èṣù ní ìṣubúlulẹ̀ tí ó lágbára. Nígbà tí ẹ bá bẹ̀rẹ̀ sí ní sọ pé mo fẹ́ràn ara mi, kí n sọ tòótọ́, mo kàn nífẹ̀ẹ́ ara mi. Mo mọ rírì ara mi nínú Kristi. Ẹ wò, mi ò sí níbi tí mo ní láti wà, ṣùgbọ́n ọpẹ́ fún Ọlọ́run mi ò sí níbi tí mo wà tẹ́lẹ̀. Hey, mo ń tẹ̀síwájú o. Àmín. Lẹ́yìn náà nǹkan tó kàn tá ní láti ṣe lẹ́yìn yẹn ni pé mo rò pé mo lè sọ pé bóyá eléyìí ni ìkan nínú àwọn ẹ̀kọ́ tó ṣe pàtàkì jùlọ tí mo ti kọ́ ní ìgbésí. Gbogbo wọn ló dàbí pé wọ́n ṣe pàtàkì sí mi, ṣùgbọ́n kódà láàárín 10 tàbí 12 tí mo máa sọ fún yín wọ̀nyí, àwọn 3 tàbí 4 kan wà tí ó tayọ sókè tí ó sì ti ẹ̀tàn kọjá díẹ̀ nínú àwọn yòókù. Ìkan nínú wọn sì ni mò ń gbáradì láti nísìnyí, tó jẹ́ ṣíṣe ìdàgbàsókè àti gbígbájúmọ́ rírìn nínú ìfẹ́ pẹ̀lú àwọn ẹlòmíràn. Ṣé ẹ rí gbogbo nǹkan tí Ọlọ́run bá fún wa gẹ́gẹ́ bí ẹ̀bùn ọ̀fẹ́, ó ń fẹ́ kí a fi síta gẹ́gẹ́ bí ó wà fún yín àti nípasẹ̀ yín. À ń tẹ́wọ́ gba àánú látọ̀dọ̀ Ọlọ́run, ó sì wá sọ fún wa pé kí a jẹ́ aláàánú. À ń tẹ́wọ́ gba ìṣoore látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ ṣoore. À ń tẹ́wọ́ gba sùúrù látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ ní sùúrù. Nǹkan tí ó jẹ́ ìyanu nípa Ọlọ́run ni pé kò ní láéláé retí wípé kí a ṣe nǹkan tí kò fún wa ní agbára láti ṣe. Ó máa ń sábà fi nípa kíkọ́kọ́ ṣe sí wa ní ọ̀nà tí ó fẹ́ kí a ṣe sí àwọn ẹlòmíràn. Mo lè sọ fún yín wípé ìṣirò tó dára jù tí mo lè ṣe láti inú àwọn ọdún iṣẹ́ ìránṣẹ́ mi, ìdá 70 sí 80 àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n ń bínú sí ẹnìkan. Ẹ má wò mí bẹ́ẹ̀ yẹn o. Ẹ ò mọ nǹkan tí wọ́n ṣe fún mi, ọpẹ́ fún Ọlọ́run. Ẹ jẹ́ kí a lọ sẹ́yìn díẹ̀ kí a sì ronú nípa nǹkan tí àwa ṣe sí Ọlọ́run. Mi ò kàn ní máa túbọ̀ dáríjì wọ́n fún nǹkan kan náà léraléra. Pétérù ní ẹ̀ẹ̀mélòó ni mo ní láti dáríjì arákùnrin mi fún nǹkan kan náà, ṣé méje ni? Mi ò mọ̀, mo rò pé fún àwọn ìdí kan ó rò pé òun lè ṣe àkóso ìyẹn, bóyá ó ti kà dórí 6.5 tó sì wá rò pé òun kàn nílò ààbọ̀ mìíràn ti ìdáríjì nínú òun ni. Ní Jésù wá sọ pé rárá, báwo ni ẹ̀ẹ̀méje lọ́nà 70, àti pé gbogbo ìyẹn sì kàn sọ̀rọ̀ nípa iye ìgbà tí kò bá gbà ni o. Nígbà tẹ́ bá dáríjì àwọn èèyàn, ẹ̀ ń tú ara yín sílẹ̀ ni. Ẹ sì ń fi wọ́n lé Ọlọ́run lọ́wọ́. Ẹ jẹ́ kí n bi yín ní ìbéèrè kan. Kí ló dé tẹ́ fi máa fẹ́ lo ayé yín nínú ìbínú sí ẹnìkan tí ó wà níta tí ó sì ní ọjọ́ gidi tí kò tiẹ̀ sì bìkítà nípa wípé inú ń bí yín? Irú ọgbọ́n wo nìyẹn mú dání? Kò sì ní nǹkan kan ṣe pẹ̀lú ìrìn ìfẹ́ o. Ìfẹ́ máa ń bo ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Ìfẹ́ máa ń dáríjì ni, ó sì máa ń tètè dáríjì ni. Ní ìgbà Ọlọ́run. Nínífẹ̀ẹ́ àwọn èèyàn dá lórí dídáríjì àwọn èèyàn. Ó dá lórí ṣíṣàánú àwọn èèyàn, ṣíṣe ìfaradà pẹ̀lú àwọn èèyàn. Ẹ wo, ẹ gbọ́ mi. Èmi náà ti ní àwọn èèyàn nínú ayé mi tí mi ò fẹ́ bá ṣe pọ̀ mọ́. Ó dá mi lójú pé Déèfù mi ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ṣùgbọ́n ṣé ẹ mọ nǹkan, mi ò tiẹ̀ rò pé ìyẹn tiẹ̀ jẹ́ nǹkan tó máa ṣe nítorí pé ó gbẹ́kẹ̀lé Ọlọ́run wípé tí òun bá túbọ̀ nífẹ̀ẹ́ mi sí, Ọlọ́run lè yí mi padà. Ṣé ẹ nílò ẹnìkan láti sọ fún mi nípa Jésù? Mo nílò ẹnìkan láti fi Jésù hàn mí ni. Ṣé ẹ wà níbẹ̀ yẹn? A sì dá púpọ̀ nípa sísọ, ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a ò ní àfihàn. Ìyẹn ò sì túmọ̀ sí pé a ò ní dojúkọ àwọn ènìyàn. Di ẹni àtẹ̀mọ́lẹ̀ wọlé kí a sì jẹ́ kí gbogbo ènìyàn máa rìn lórí wa kí wọ́n sì máa ṣe ìwọ̀sí sí wa. Ìyẹn ò kì í ṣe ìfẹ́. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan ìfẹ́ ní láti jẹ́ ẹ̀yà ìfẹ́ tó le. Ṣùgbọ́n ìfẹ́ tòótọ́ kì í sọ ìrètí nù nípa ènìyàn. Ìfẹ́ máa ń sábà gba eléyìí tó dáa jùlọ gbọ́ èèyàn. Ẹ jẹ́ kí n kàn sún eléyìí síwájú kí n sì sọ pé mo gbìyànjú ní gbogbo ọ̀nà tí mo fi lè ṣe é láti jẹ́ Krìstẹ́nì aláyọ̀. Òtítọ́ ibẹ̀ sì ni pé bó tilẹ̀ jẹ́ pé mo ní iṣẹ́ ìránṣẹ́ tí mo sì jẹ́ àtúnbí. Mo ní ẹ̀mí mímọ́ nínú ayé mi. Mi ò ní àwọn ìṣòro ti ara ẹni tí ó tóbi kankan. Inú mi kò dùn náà. Kan sì rèé, Ọlọ́run fún mi ní àǹfààní láti dojúkọ àwọn òtítọ́ kọ̀ọ̀kan nípa ara mi. Ṣé ẹ mọ̀ kókó tó sì kejì láti alẹ́ àná? Olúwa kàn rọra sọ ọ̀rọ̀ sínú ọ pé inú rẹ kò dùn nítorí pé o jẹ́ onímọ̀tara ẹni nìkan. Ó sì yẹ pé ìyẹn ò le. Rárá, inú mi ò dùn nítorí pé wọ́n, nítorí pé ìwọ, nítorí pé mo nílò, mo sì fẹ́. Tí mo bá sì ní, inú mi máa dùn. Tí mi ò bá sì ní, inú mi máa dùn. Ṣùgbọ́n mo lè sọ fún yín, ó kàn fi atura sórí ìṣòro náà ni, kò yanjú rẹ̀ o. Ẹ gbọ́dọ̀ lọ síbi gbòǹgbò. Kò sì ṣeé ṣe láti jẹ́ onímọ̀tara ẹni nìkan kí inú wa sì tún dùn. Ẹ̀ẹ̀mélòó ni ẹ máa ń bínú nígbà tí ẹ ò bá rí ọ̀nà yín gbà? Mo kàn rò pé màá ju ìyẹn síta ni. Àní mo mọ bí èmi ṣe rí tẹ́lẹ̀. Ó sì má burú tó èmi torí mo burú gan ni. Ṣùgbọ́n àní tí nǹkan ò bá gba ọ̀nà mi lọ. Ẹ jẹ́ yà gbàgbé nípa bíbá mi sọ̀rọ̀ ní gbogbo ọjọ́ yẹn torí pé màá kàn lọ jókòó sí igun kan níbì kan, màá sì máa kanra látàárọ̀ dalẹ́. Mo jẹ́ sì máa ń jẹ gàba. Mo kún fún ìkáàánú ara ẹni. Àní mo fẹ́ jẹun níbi tí mo bá ti fẹ́ jẹun nígbà tí mo bá fẹ́ jẹun ni. Mi ò bìkítà rárá nípa nǹkan tí ẹlòmíràn bá fẹ́, ó jẹ́ nípa èmi iṣẹ́ mọ̀. Mo mọ̀ pé a máa ń rò pé gbígbìyànjú láti rí nǹkan tí a fẹ́ gbà ní nǹkan tó máa múnú wa dùn. Ó sì lè jẹ́ nǹkan ẹran ara tó ní ìtura kékeré fún ìgbà díẹ̀. Ṣùgbọ́n kì í ṣe o. Àtúnṣe kan ṣoṣo tí ó wà títí láé ni láti ṣe nǹkan tí Bíbélì sọ gangan. Ẹ gbàgbé nípa ara yín, ẹ gbójú kúrò ní ara yín, ẹ gbé àgbélébùú yín kí ẹ sì máa tọ̀ mí lẹ́yìn. Ìyẹn ò sì fanimọ́ra tó, ṣùgbọ́n ó jẹ́ ọjọ́.
Kò sí òmìnira àfìgbà tá a bá tó gba òmìnira lọ́wọ́ ara wa. Àfìgbà tí bá tó gba òmìnira lọ́wọ́ gbígbìyànjú láti múnú ara mi dùn ní gbogbo ọjọ́ lójoojúmọ́, mi ò tíì ní òmìnira o. Àmín. À ń jà, a sì tún jà láti gba nǹkan tí a fẹ́, nǹkan náà sì rèé. Ẹ sọ nǹkan tí ẹ fẹ́ fún Ọlọ́run. Kí ẹ sì gbẹ́kẹ̀lé láti fi fún yín tí ó bá tọ̀nà àti nígbà tó bá tọ̀nà. Tí kò bá sí nígbà náà ẹ láyọ̀ wípé kò ṣe bẹ́ẹ̀, nítorí pé ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tí ẹ ò nílò. Ọlọ́run ní ètò ẹlẹ́ni kọ̀ọ̀kan fún olúkúlùkù wa. Ẹ kò lè wo ẹlòmíràn kí ẹ sọ wípé ìyẹn fún mi. Nítorí pé àwọn nǹkan mìíràn wà tí Ọlọ́run ṣe fún ẹ̀yin tí àwọn náà ń wò yín tí wọ́n sì sọ pé kílé tí Ọlọ́run ò ṣe ìyẹn fún mi. Ẹ kọ́ bí ẹ ṣe lè nífẹ̀ẹ́ àwọn èèyàn. Bà mí lọ́kàn jẹ́ gidi gan ni láti rí. Ó sì jẹ́ nítorí pé mo gbàgbọ́ pé Ọlọ́run ti fún mi ní ìfihàn tó dájú nípa eléyìí, kì í sì ṣe pé mo pé tán nípa rẹ̀, nítorí pé mi ò pé ní ọ̀nà kankan rárá àti rárá. Ṣùgbọ́n kì í fífẹ́ràn àwọn èèyàn lóòótọ́, ó jẹ́ jíjagun nípa ti ẹ̀mí. Ó jẹ́ jíjagun nípa ti ẹ̀mí tí ó ga jùlọ tí ẹ lè ṣe. Tí ẹ bá ní ìrìn ìfẹ́ tí ó le gidi, mo rò pé ó kàn máa ń sọ èṣù di aláìlágbára ni. Ìfẹ́ sì túmọ̀ sí pé ẹ bìkítà nípa àwọn ènìyàn. Ẹ ò fẹ́ pa àwọn ènìyàn lára. Ẹ ń ṣọ́ra nípa bí ẹ ṣe ń ṣe sí àwọn ènìyàn àti bí ẹ ṣe ń sọ̀rọ̀ sí àwọn ènìyàn. Ẹ bìkítà nípa àwọn tí wọn ò ní tó bí ẹ̀yin ṣe ní. Ẹ gbọ́ nípa àìní kan kí ẹ sì ní ẹ ṣé yẹn ò kí ń ṣe ìtìjú. Ẹ máa ṣe ohunkóhun tí ẹ bá lè ṣe láti bá àìní yẹn pàdé. Tí ẹ ò bá sì lè bá a pàdé fúnra yín, ẹ lè ṣe akitiyan tí ó tó láti wá àwọn díẹ̀ tí ó ti sú àwọn òtòṣì Kìrìsìtẹ́nì mìíràn. Kí ẹ fẹ́ lọ́wọ́ nínú bíbá àìní ẹnìkan pàdé. Àmín. Nǹkan kan tó jẹ́ ìyanu máa ń ṣẹlẹ̀ ní inú wa. Nígbà tí a bá mú ara wa kúrò ní ọkàn wa tí a sì bẹ̀rẹ̀ sí ní bìkítà nípa àwọn ẹlòmíràn lóòótọ́. Jésù sọ wípé òfin tuntun kan ni mo fi fún yín pé kí ẹ fẹ́ràn ara yín gẹ́gẹ́ bí mo ti fẹ́ràn yín. Èyí ni mọ̀ pé ọmọ ẹ̀yìn mi ni yín. Bí ara Kristi bá lè gba iná ìfẹ́ sí ara, ilé ayé máa ti di ẹni ìgbàlà tẹ́lẹ̀, á sì máa lè wà ní ọ̀run. Torí náà, ìyẹn dàbí ìwàásù tí ó ṣe pàtàkì sí mi gidi. Kẹ́kọ̀ọ́ nípa ìfẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Mo dẹ̀ sì tún ń gba àwọn ẹ̀kọ́ àtúnyẹ̀wò sí bí mo ṣe lè ṣe é tó. Báyìí nǹkan tó kàn àti eléyìí tó kẹ́yìn tí a jọ máa sọ̀rọ̀ nípa lónìí tí mo mọ̀ pé ó máa padà wá sí orí ní a rí ní Jákọ́bù orí 4 ẹsẹ̀ 6. Ẹ jẹ́ kí n kàn fún yín ní díẹ̀ lára ìpìlẹ̀ rẹ̀. Mo fẹ́ lè jẹ́ Kìrìsìtẹ́nì tí ó ní ìdààmú jùlọ tí ó ṣeé ṣe kí ẹnikẹ́ni ní. Gbogbo àwọn ìwàásù wọ̀nyí nípa nǹkan tí ó yẹ kí n jẹ́ tí mo sì mọ̀ pé mi ò jẹ́ bẹ́ẹ̀. Mo sì ń gbìyànjú gidi gan ni lóòótọ́ láti yí padà. Ṣé ẹnikẹ́ni níbí yìí mọ bí ó ṣe máa ń rí láti gbìyànjú? Bí ẹ bá sì ṣe ń gbìyànjú láti yí padà tó, bẹ́ẹ̀ ni ìwà yín ṣe ń burú sí i. Àní máa ṣe ìlérí fún Ọlọ́run wípé mi ò ní sọ nǹkan búburú kankan ní ọjọ́ yẹn. Ìyẹn ò kí ń ju ìṣẹ́jú àyá mẹ́. Ètò ńlá fún ìwà mímọ́ àfìgbà tí mo bá tó jí. Mò ń bá gbogbo èèyàn ṣe papọ̀, mo jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ èèyàn jùlọ nígbà tí kò bá sí ẹnikẹ́ni nílé. Torí ẹ̀ ni ó ṣe máa ń dára gidi nílé ìjọsìn. Àní ẹ bẹ́ẹ̀ ni ta ni kò ní hùwà dáadáa. Ṣùgbọ́n a ò gbé ibi ìyà ń gbé ìta nínú ayé ni. Pẹ̀lú àwọn oníjà, oníbínú àtoníjàgídíjàgan tí wọ́n àwa sì ni wọn ò nílò wípé kí á fún wọn ní. Wọn ò ní láti kàn rí nǹkan tí a lẹ̀ mọ́ ẹ̀yìn ọkọ̀ wa. Wọ́n ní láti rí ìfẹ́ Ọlọ́run ni. Àmín. Ṣùgbọ́n mò ń gbìyànjú gidi gan ni láti yí padà, mi ò sì kàn yí padà ní kí n sì sọ tòótọ́ pẹ̀lú yín, ó ti wá rẹ̀ mí. Àní mo kàn. Tẹ́lẹ̀ mo jẹ́ ìkan nínú àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n máa ń lọ kiri ní gbogbo ìgbà tí wọ́n á sì ní àwọn Ọlọ́run eléyìí ti sú mi o. Ọlọ́run wá sú mi o, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gan-an? Mò ń ṣe akitiyan gidi gan ni.
Ṣé ẹ mọ nǹkan tó dùn ní pé bóyá ẹ gbàgbọ́ tàbí ẹ ò gbàgbọ́? Ọlọ́run ò fún wa ní iṣẹ́ gbígbìyànjú rárá o. Ó sọ fún wa pé kí á gbàgbọ́. Kò fún èmi tàbí ẹ̀yin ní iṣẹ́ yíyí ara wa padà. Ó fẹ́ kí á lọ sí ọ̀dọ̀ òun, kí á sì béèrè lọ́wọ́ òun pé kí ó yí wa padà. Lẹ́yìn náà, nígbà tí a bá kọ́kọ́ wá Ọlọ́run bí mo ṣe sọ ní alẹ́ àná, Ọlọ́run lè fún yín ní ètò kan. Ó lè fi nǹkan kan síwájú yín tí ẹ ní láti kà tàbí ẹnìkan tí ẹ ní láti bá sọ̀rọ̀ tàbí nǹkan kan tí ẹ ní láti ṣe. Ṣùgbọ́n ó ní láti jẹ́ ètò Ọlọ́run, kì í ṣe tiwa. Lẹ́yìn náà, ó ní láti jẹ́ Ọlọ́run. Lẹ́yìn náà, nígbà tí a bá mọ̀ pé Ọlọ́run ní ní gbogbo ọ̀nà náà, a jẹ́ pé Ọlọ́run ló máa gba gbogbo oríyìn náà. Bíbélì sì sọ pé kò ṣetán láti pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni. Ó sì dé orí èmi àti ẹ̀yin náà, kò ní jẹ́ kí a gba oríyìn fún àwọn ìṣẹ́gun wa. Mo sì ti ṣe àwárí nǹkan tó yanilẹ́nu jùlọ. Ó sì ti di nǹkan tó wà láàrin gbùngbùn ẹ̀kọ́ mi fún 30 ọdún lé díẹ̀. Wípé oore ọ̀fẹ́ kan náà tí ó gbà wá là, ọ̀fẹ́ kan náà tó ń yí wa padà. Ó ní oore ọ̀fẹ́ kan náà tó ń yí àwọn ipò wa padà. Ó ní oore ọ̀fẹ́ kan náà tó ń yí àwọn ọmọ wa padà, tó sì yí àwọn ọkọ wa padà, tó sì yí àwọn ìyàwó wa padà tí ẹ bá jẹ́ ọkùnrin níbí. Oore ọ̀fẹ́ yẹn kan náà tí a fi gbà wá là, tí ó wá gẹ́gẹ́ bí ẹ̀bùn ọ̀fẹ́ nípasẹ̀ ìgbàgbọ́. Ó ní oore ọ̀fẹ́ kan náà tí a ní láti kọ́ láti gbé ayé wa pẹ̀lú rẹ̀. Nígbà tí ẹ bá sì kọ́ láti gbé lójoojúmọ́ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, báyìí ẹ lè ní àlàáfíà. Àlàáfíà tó ń yanilẹ́nu jọjọ. Oore ọ̀fẹ́ kì í kàn ṣe ojú rere tí a ò lẹ́tọ̀ọ́ sí nìkan. Bó tilẹ̀ jẹ́ pé nǹkan tó jẹ́ nìyẹn, ṣùgbọ́n tàbí ipá. Oore ọ̀fẹ́ jẹ́ agbára ẹ̀mí mímọ́ tó ń wá sínú ayé wa láti jẹ́ kí a lè ṣe pẹ̀lú ìrọ̀rùn nǹkan tí a ò lè láéláé ṣe pẹ̀lú iyekíye ìgbìyànjú àti akitiyan tiwa. Mi ò lè yí ara mi padà. Ẹ ò lè yí ara yín padà. Nígbà tí ẹnìkan bá sì dìde tí ó sì ń wàásù fún yín, ẹ ní láti ṣọ́ ẹnu yín, òótọ́ nìyẹn. Ẹ ní láti palẹ̀ ọkàn yín mọ́, òótọ́ nìyẹn. Ṣùgbọ́n kò ní ṣe yín láǹfààní kankan. Bẹ́ẹ̀ ni, ọpẹ́ fún Ọlọ́run. Mo máa lọ sí ilé, màá sì pa ẹnu mi dé, màá sì ro àwọn èrò tó dára. Torí ẹ ò ní ṣe bẹ́ẹ̀ o. Ẹni ẹ kí wá ní àǹfààní gbígbọ́ àwọn ìwàásù náà gan-an. Yàyàyà. Kí ló tí màá ṣe tí ẹ wà tẹ́tí sí ẹ tí ó bá jẹ́ pé wàá sọ fún mi láti ṣe àwọn nǹkan tí mi ò lè ṣe ni? Ẹ kì í ṣe pé kò lè ṣeé ṣe. Ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ ṣe ní ọ̀nà tó tọ̀nà. Máa ṣe nígbà tí ẹ bá gbọ́ ìwàásù kan tí ó bá yín wí nípa ibì kan nínú ayé yín tí ẹ ti nílò ìyípadà. Mo sì lè ṣèlérí fún yín pé ó fẹ́ lè jẹ́ gbogbo àwọn tí wọ́n wà níbí ni a ti bá wí lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n látìgbà tí ẹ sì rìn wọlé síbí ní alẹ́ àná. Ṣùgbọ́n kì í ṣe láti jẹ́ kí ẹ ní ìmọ̀lára burúkú nípa ara yín. Ó kàn jẹ́ láti jẹ́ kí ẹ gbà pẹ̀lú Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni Ọlọ́run. Ìṣòro kan nìyẹn nínú ayé mi, mo sì fẹ́ yí padà. Bẹ́ẹ̀ ni Ọlọ́run, mo fẹ́ yí padà. Bẹ́ẹ̀ ni Ọlọ́run, ìwọ ló tọ̀nà, èmi ò sì tọ̀nà, mo sì fẹ́ yí padà. Tí Ọlọ́run fẹ́ kí a ṣe ni kí a wọnú ìfìmọ̀ṣọ̀kan pẹ̀lú rẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run, ìwọ ló tọ̀nà, mi ò sì ní àwọ̀wí kankan. Mo gbà á ní ojúṣe mi, mi ò ní da ẹ̀bi rẹ̀ lórí ẹlòmíràn. Ọlọ́run, mo sì fẹ́ yí padà. Torí náà mò ń béèrè lọ́wọ́ rẹ pé kí o yí mi padà. Mi ò lè ṣe fúnra mi. Hey! Ṣé lóòótọ́? Báyìí mi ò sọ wípé Ọlọ́run ò ní fi nǹkan kan tí ẹ ní láti ṣe hàn yín o. Ṣùgbọ́n bí Olúwa kò bá kọ́ ilé, asán ni wàhálà àwọn tí ń kọ́. Torí náà gbogbo làálàá wa ṣiṣẹ́ pẹ̀lú Ọlọ́run. Ṣùgbọ́n tí à ń ṣiṣẹ́ yàtọ̀ sí Ọlọ́run, ó máa jẹ́ aláìléso. Ṣùgbọ́n tí a bá sọ fún Ọlọ́run pé, ṣé o mọ Ọlọ́run, mo fẹ́ yí padà lóòótọ́ ẹ. Ẹnu mi jẹ́ ẹ̀bùn mi tó ga jùlọ, ṣùgbọ́n ó tún jẹ́ ìṣòro mi tó tóbi jùlọ. Mo sì ti lọ jìnnà, ṣùgbọ́n orí mi ò wá sí ní ọ̀nà tó gùn láti lọ o. Agbègbè yẹn sì ni mo máa ń gbàdúrà Ọlọ́run fi ìjánu sí ẹnu mi kí n má bàa dẹ́ṣẹ̀ sí ọ pẹ̀lú ahọ́n mi. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan mo kàn fẹ́ kí Ọlọ́run fún mi ní ìjánu mímọ́ kan kí n má tiẹ̀ lè ṣẹ̀ mọ́, ó dàbí kí n má sọ nǹkan kan. Ó sì dàbí sí mi ju sí àwọn ẹlòmíràn lọ torí pé ó jẹ́ ibi tí Ọlọ́run tan ìmọ́lẹ̀ sí fún mi. Mo sì mọ ìdí tó fi rí bẹ́ẹ̀.
Nǹkan tí mo máa sọ ní ìyókù ayé mi ṣe pàtàkì gidi tí mo bá fẹ́ kí àwọn ọ̀rọ̀ mi ní ibí yìí ní ìfàmì òróró yàn. Láti gbàdúrà fún mi torí mo ní ìṣòro gidi. Àní tí màá bá bá yín sọ̀rọ̀ kó sì ní ìfàmì òróró yàn. A jẹ́ pé ẹ ní láti máa gbàdúrà fún mi pé ní ìyókù ayé mi kí n lè ṣe dáradára. Torí náà báyìí, èyí ni àpẹẹrẹ bí Ọlọ́run ṣe máa ṣiṣẹ́ pẹ̀lú wa. Torí náà mò ń gbàdúrà nípa eléyìí ní gbogbo ìgbà. Báyìí, Ẹ̀mí Mímọ́ ní láti darí wa. Torí náà ó ti máa lé ní ẹ̀ẹ̀márùn-ún báyìí níbi tí mo ti bẹ̀rẹ̀ sí ní sọ nǹkan kan. Àti pé kì í ṣe wípé ó tiẹ̀ burú gan-an, ó kàn jẹ́ nǹkan tí kò nítumọ̀ ni. Ṣé ẹ mọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà fún mi bó ṣe rí gan-an ni ó kàn dàbí kí ni ìtumọ̀ rẹ̀? Torí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a kàn fẹ́ sọ̀rọ̀ kí a bá lè gbọ́ ara wa ni. A kàn ṣáà fẹ́ sọ nǹkan kékeré tó dára náà ni. Ẹ jẹ́ kí n sọ nǹkan tí mo rò fún yín. Ṣé ẹ sì mọ nǹkan bí a bá ṣe ń sọ̀rọ̀ sí? Bẹ́ẹ̀ ni a ò ṣe ní lè fiyèsí ohùn Ọlọ́run tó. Ó dáa, màá gbìyànjú ẹ̀ lẹ́ẹ̀kan sí. Bí a bá ṣe. Bóyá mo ní àwọn èèyàn kan níbí tí wọ́n máa tẹ́tí gbọ́ mi bí a bá ṣe ń sọ̀rọ̀ sí. Mi ò sì dá lábàá pé kí a má sọ̀rọ̀ o. Ṣùgbọ́n báwo ni tí a bá fi àwọn ọ̀rọ̀ tó ṣe pàtàkì jùlọ? Bíbélì sọ wípé a máa ṣe ìṣirò fún gbogbo ọ̀rọ̀ asán, ọ̀rọ̀ rédèrèdè, àwọn ọ̀rọ̀ tí kò ṣiṣẹ́ tí a bá sọ. Torí náà kò tiẹ̀ kí ń ṣe wípé ó jẹ́ ìjíròrò, ó tún jẹ́ ìjíròrò tí kò wúlò. Nítorí náà bóyá ó ti máa lé ní ẹ̀ẹ̀márùn-ún ní àárọ̀ yìí nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní sọ nǹkan tó dùn gbọ́. Tàbí padà wá sórí ẹnìkan ṣẹ̀sì mo máa sábà jẹ́ ẹni tí ẹ̀. Mo ní láti sọ̀rọ̀ kẹ́yìn, ọ̀rọ̀ mi ní láti kẹ́yìn o. Tàbí ẹlòmíràn ṣẹ mọ̀. Mò ń bá igbákejì mi sọ̀rọ̀ ní àárọ̀ yìí nípa àkókò kan nínú ayé mi nígbà tí mo ní ọ̀pọ̀lọpọ̀ ìdààmú àti bí ìdààmú ṣe lè nípa lórí yín. Lẹ́yìn náà, ó rìn kọjá lọ síwájú mi díẹ̀, mo sì ronú nípa ẹnìkan pàtó nínú ayé mi tí ó ti fún mi ní ọ̀pọ̀lọpọ̀ ìdààmú. Mo sì wà lójú ọ̀nà ẹni yẹn. Àní ṣé ẹ mọ̀ ní kedere. Mo ní ìmọ̀lára ẹ̀mí mímọ́ tó sọ wípé o ò ní láti sọ ìyẹn. Ṣùgbọ́n mo fẹ́ sọ ọ́. Kí ló dé tí inú wa ṣe máa ń dùn gidi tó yẹn nípa sísọ àwọn nǹkan? Mo yege ìdánwò náà láàárọ̀ yìí, ẹ̀yin Ọlọ́run lógo. Mo yege ìdánwò náà. Ṣé inú wa ò sì kì í dùn sí nígbà tí a bá tẹ́tí sí Ọlọ́run? Ju ni. Ó dáa, torí náà mo ti sọ fún Ọlọ́run pé kó yí mi padà. Ó máa fi àwọn nǹkan tí mo lè ṣe àti eléyìí tí mi ò lè ṣe hàn mí. Ọlọ́run ò sì kí ń fi nǹkan tí a máa ṣe tàbí tí a ò ní ṣe hàn wá láì jẹ́ pé ó fún wa ní ipá láti ṣe é. Àmín. Torí náà bẹ́ẹ̀ ni, Ọlọ́run máa ń yí wa padà. A gbọ́dọ̀ jẹ́ kí ó ṣíwájú. Lẹ́yìn náà a ní láti ṣetán láti sọ pé Ọlọ́run kọ́ mi láti gbọ́ ohùn rẹ, láti dá ìtọ́sọ́nà tí ẹ̀mí mímọ́ mọ̀, kí o bá lè mú mi rìn jáde kúrò nínú àwọn ìkérora lọ sínú ìjẹ́rìísí náà. Mi ò kàn fẹ́ ní ìdánwò nìkan kí n sì wà kérora ní gbogbo ayé mi, mo fẹ́ parí pẹ̀lú ìjẹ́rìí. Àmín. Tòní ni ẹ jẹ́ kí Ọlọ́run nífẹ̀ẹ́ yín. Ẹ nífẹ̀ẹ́ ara yín. Ẹ nífẹ̀ẹ́ àwọn ẹlòmíràn. Ẹ ṣe nǹkan tí ó dára kan. Ilé ayé yìí kún fún àwọn ènìyàn tí wọ́n ń banújẹ́. Ẹ rẹ́rìn músẹ́ sí ẹnìkan. Ẹ fún agbáwo ní owó gidi tí ẹ bá lọ jẹun níta. Ẹ ọpẹ́ fún Ọlọ́run, mi ò ní fún wọn ní owó. Ẹran yíyan mi tutù. Ẹ mi ò ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan Ọlọ́run máa ń fún wa ní ẹ̀bùn nígbà tí a ò bá tiẹ̀ ṣe nǹkan tó tọ̀nà. Ẹ Fún ẹnìkan ní ọ̀rọ̀ ìwúrí kan. Àwọn ènìyàn ìdọ̀tí á ní láti fà wọ́n jáde. Nígbà tí ẹ bá ṣe alábàápàdé oníkanra níta níbẹ̀ yẹn, ẹ má kàn kanra mọ́ wọn padà o. Ẹ mọ̀ pé bóyá nǹkan kan dùn wọ́n ní ọkàn níbì kan. Bóyá ẹ ẹ̀ ní ọjọ́ tí kò dára ni. Màá gbàdúrà fún yín tí mo bá kúrò níbí. Níkẹyìn sì rèé, ẹ kọ́ láti gba orí ọ̀fẹ́ ọ̀kan nínú àwọn nǹkan tí ẹ bá ṣe. A gbà yín là nípa orí ọ̀fẹ́, a ní láti gbé ayé nípa orí ọ̀fẹ́. Ayé wa padà nípa orí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́ nìkan ló lè yí àwọn ọmọ yín padà. Orí ọ̀fẹ́ nìkan ló lè yí ọ̀gá yín padà. Orí ọ̀fẹ́ nìkan ló lè yí àwọn àna yín àtàwọn arúfin yín padà. Orí ọ̀fẹ́ nìkan ló lè yí padà. Ẹ kọ́kọ́ gbàdúrà. Ẹ kò ní nítorí pé ẹ kò béèrè. Nígbà tí ẹ bá gbàdúrà, ẹ̀ ń ṣílẹ̀kùn sílẹ̀ fún orí ọ̀fẹ́ Ọlọ́run ni. Lẹ́yìn náà, nígbà tí ẹ bá ní orí ọ̀fẹ́, lè ní àlàáfíà. Àpòstélì Pọ́ọ̀lù kí gbogbo àwọn ìjọ ní ọ̀nà tó fẹ́ dá yàtọ̀ gédégédé nípa sísọ ní ìbẹ̀rẹ̀ kí orí ọ̀fẹ́ àti àlàáfíà di púpọ̀ fún yín. Kò sí nǹkan tí ó ń jẹ́ àlàáfíà tí a ò bá mọ bí a ṣe lè tẹ́wọ́ gba orí ọ̀fẹ́ Ọlọ́run. Torí nígbà náà gbìyànjú láti ṣe gbogbo nǹkan fúnra wa ni, dípò jíjẹ́ kí Ọlọ́run jẹ́ Ọlọ́run nínú ayé wa. Ọlọ́run nífẹ̀ẹ́ yín. Ṣé ẹ máa ń gbọ́ gbólóhùn yẹn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ṣùgbọ́n mò ń wòye iye ìgbà tí a dúró tí a sì ronú dáadáa nípa nǹkan tí yẹn túmọ̀ sí. Ẹni tó dá gbogbo ayé àti gbogbo nǹkan tí ó wà nínú rẹ̀ nífẹ̀ẹ́ yín àti gbogbo tí kò dáa àti gbogbo àwọn nǹkan tí a máa ṣe tí kò ní dára. Ó dẹ̀ sì yàn láti nífẹ̀ẹ́ wa láì nídìí kankan. Ṣé ìyẹn ò jẹ́ nǹkan ìyàlẹ́nu gidigidi ni? Àwọn aṣiṣẹ́ ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.